Ti bíbèjì o, epo ń bẹ wà ń bẹ o. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún, Ọ̀yá mọ tiẹ̀ nílé rá, Ṣàngó mọ tiẹ̀ ní Kòso, ọba lùfọ́n mọ́dún tiẹ̀ lẹ́rìn. Táyélolú ọmọ Adédòkun ní sọjọ́ òbí lọ́wọ́, ọjọ́ òbí 50 ọdún lókè èèpẹ̀ kéré mi kọ́. Gbogbo ọjọ́ 12 oṣù keje ní sọjọ́ tá a bí Táyélolú o. Táyélolú ọmọ Adédòkun ni mò ń kí. Èjìrí ará àsokùn wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ wọlé alákìsà ó ṣalákìsà dó nígbà sọ. Búmi kí n bá ọrẹ lé, sìnmí kí n padà sẹ́yìn. Ojú ní pókí, ìrù ní tiẹ̀ mì. Èjìrí ará àsokùn ó kú oríire, sónú òbejì rẹ̀ onínúure ní bẹ́dùn. Ọmọ Kẹ́hìndé Èṣù, ọmọ àgòrò bọ́gun bọ́ọ̀lù tadú àwáyè. Kẹ́hìndé lorúkọ yèyé rẹ̀ tó bí ọlọ́mọ. Táyé lolú, ó kú oríire. Èjìrẹ́ ti wá jẹ́ èjìrẹ́ ti wá dìran tẹ̀yìn. Ìwọ lọmọ adó àwáyè, àwáyè sùtá, ọmọ balógun lójú ogun nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ ìyálòde, ẹ̀yìn lọmọ olóyè obìnrin. Táyé lolú Àpèkẹ́, òkú ọdún ó sẹ̀mí. Ìjẹ̀ṣà òṣèré ní sorílẹ̀ bàbá rẹ̀, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì láṣẹ wọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ òṣèré onílẹ̀ obì ẹni àti ìlẹ́ni ọwá, ọmọ ẹlẹ́ni ọwá, ọmọ asúdẹ lórí idẹ, ọmọ gbẹngbẹng bí ọ̀gán àdáfìrù sọkùnrin lójú ogun, ọmọ òṣoògùn sóògùn, ọmọ òṣoògùn sóògùn, òṣoògùn fẹ̀wọ̀n gidigba gbẹ̀yànjúrọ̀ lókìtì ẹ̀fọ̀n. Ẹ̀jẹ̀ lẹ́wọ́ àgbàlẹ̀ ẹ̀rẹ́lẹ́ mọ́. Ta ló mọ̀ pé àpòpọ̀ obì ń bẹ nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ? Mo bá jẹ̀ṣà gbé, mo sì mọ̀ ṣe ilé bàbá wọn. Ọjà kan ń bẹ níbẹ̀, Bògún ní jẹ́ nílé àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ, ọmọ olódòdẹ. Ọ̀kan ń bẹ níbi ọjà àbòjì, ọ̀kan ń bẹ níbi ọjà òṣù ní jẹ́, ọ̀kan ń bẹ níbẹ̀ tí gbógun gbòòrò ní. Táyé lolú sọ ọgbọ́ gbogbo ohun tí mò ń sọ. Ọmọ ògèdè gbé agbógun gbòòrò tó níjẹ̀ṣà àrà sáàrà, Ìjẹ̀ṣà òṣòro olódò apànàbà pankẹ́rẹ́ labidúbò Ọ̀ṣun létí ẹdẹ èrò láì dìgbà ọ̀nà lẹ́kùn tìjẹ̀ṣà. Ọmọ asímọ lówó tọ̀kẹ́tọ̀kẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá ọmọ lọ́lọ́mọ èèyàn tó bá kìjẹ̀ṣà àbẹ̀ní tó bá fi lé fẹ́lẹ̀ ibi dandan kọ́ mọ́ bólúwa rẹ̀. Ẹ̀gbá ò gbọ́dọ̀ ná mọ́ Kétu, Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ ná mọ́ fẹ́ lókìtì ẹ̀fọ̀n. Táyé lolúmọ fẹ́ sáré relé bàbá rẹ̀. Ẹ̀yin náà ni ẹ̀yin lọ́mọ olóòjé oko méjì, ọmọ aparun Jẹ́gẹ́dẹ́ etí iye mọ́tò ẹ̀ làmọ́kò wọn ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Òjé èjì ẹ̀gà wọn kì í jòrò fóúnjọ́ tó bá burú wọn akitẹ́ ẹ̀gà méjèèjì bọnu ọmọ apajá fún ọ̀ráwọ̀ ẹ̀là oko. Táyé lolú o, ẹ̀yin lọ́mọ wínkúnlé wín jọjọ, ẹ̀yin lọ́mọ wíròǹbí, ọmọ wíndùn sìn, ọmọ sàkìtì wọ́n ìwọ̀n. Ẹ̀yin lọ́mọ lásà ògbárò òsónú ilé wọn ọ̀gbá àlọ́, ọmọ lásà òbómi tútù rẹ kí lolómi tútù ó fi lásà ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Mo ti kí ọ pé òkú ọdún o, àṣèyí sẹ̀mí. Ìwọ ni ìyá Aláwálé, ìwọ ni ìyá Adéọlá. Àwọn àbúrò rẹ ló ní kí n mọ̀ kí ọ. Ìdòwú ọmọ Adédòkun, Àtàlàbá ọmọ Adédòkun, gbogbo wọn ló ní kí n kí ọ pé òkú ọdún ó sẹ̀mí. Mo ti sọdún èyí ò ní fèyí ṣàṣemọ lágbára lọ́wọ́ Olúwa. Àgbo ewu ń tọrẹ àdàgbà òmù nítòsí àgbórá kò ń tìgbín ògbó kọrin kése ní talábà òun lágbára lọ́wọ́ Olúwa. Táyé lolú Àpèkẹ́ ó ṣe ẹ̀mí. Ẹni bá ní okú kọ́ ṣáájú ẹkú ọ̀rọ̀ bí ẹkú kì í wọ́n wò kú ọwọ́ ńlá balábá fi járí wọgbó. Ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa. A kì í mọ̀ tí wọ́n bá níta ní nkọrin ewì tí ń kí Táyé lolú. Ẹ sọ fún wọn pé mi ni ká mọ́ fojo pòjó, ká mọ́ fòjò pòjó omi ojo ní sá kíjokíjo tó bá ti rí n tó le òjò ní rọ̀ látojú ọ̀run dàálẹ̀. Òjò òkun lọ́lá lèmi jẹ́ lágbára lọ́wọ́ Olúwa. Èmi lọ́mọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ẹ̀lẹ̀kẹ̀. Bèbèdí ni wọ́n pàtẹ ọmọ nílé bàbá mi tó bí mi lọ́mọ lágbára lọ́wọ́ Olúwa. Táyé ó ṣe tẹ̀mí. Àrá ti sẹ́, ìjì ti jà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjì ọ̀hún ò gbé ọ lọ. Mo bọ́ dúpẹ́ lọ́wọ́ orí ṣe borí lẹ́jà fi labú, orí ńlá pọ̀nrán fi làrókò. Orí tó kó Ọyọ, orí tó gbé ọ débi tó dé lágbára lọ́wọ́ Olúwa, orí ò ní padà lẹ́yìn rẹ. Ẹ̀rẹ́ ló ti kékeré pẹ́ tó pèrègún ní ọ̀yá pàlàkà. Adé fún Ọ̀rúnmìlà bàbá sọdún ọdún ní wọ́n ní bàbá òní ṣe tẹ̀mí ìtọmọtaya. Ifá gbọ́ ifá ríwọn ríwọn ọlágbọ́n lé wọn kì í rójú yún kọ agbó oko ìrójú yún lé. Ìwọ tó o ti sọdún èyí ó ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa. Táyé lolúmọ sàmí wìtìwìtì.
Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún làárọ̀ mo bì látẹ, ó ṣàmọ́dún.